This lady.
I no only disturb her.
Why do you always disturb this lady?
I no dey disturb her.
Next time if you disturb her. How are you there?
Big girl.
Ah, ògo pàdé ògo. Ọdúnládé Adékọ́lá ó ti pàdé Peller àti ìyàwó rẹ̀ níbi movie premium. Nǹkan ṣẹlẹ̀ nígbà tí Ọdúnládé Adékọ́lá tó pàdé Peller, wọ́n jọ dọ̀wẹ́kẹ̀. Kí wàá ní Peller kí ló sọ fún Ọdúnládé Adékọ́lá? Ó ní, "Ẹ̀gbọ́n, èmi gan mo fẹ́ gbé yín wá sórí live mi." Ẹ ti mọ̀ pé Peller kò sí nǹkan kan míì tó ń ṣe níkànnì ayélujára ju kó máa gbé àwọn orí ìtàgé, àwọn olórin takasúfè eléyìí tó ti làmìlàaka, kó máa gbé wọn wá sórí live TikTok, kí wọ́n dẹ̀ máa jọ dẹ́wẹ̀kẹ́, kó dẹ̀ máa pawó, kí wọ́n máa bó lọ fáfá. Ẹ ti mọ̀ pé orí TikTok ní Peller ló ti máa ń pawó tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣeré orí ìtàgé jàǹkànjàǹkàn ní wọ́n síbi movie premium náà. Ẹ wo Cute Abiola, òun náà wà ń bẹ̀. Àwọn ènìyàn jàǹkànjàǹkànjàǹkàn ni wọ́n wà níbi movie premium. Ẹ wo Cute Abiola bí ọmọ ṣe dùn síbẹ̀, ó dùn, ó dùn, ó dùn, ó dùn. Jarvis náà lẹ́wọ̀ yẹn, eléyìí tó jẹ́ iyùn aya Peller gangan. Oríṣiríṣi àwọn ènìyàn. Ẹ gbọ́, tí Ọdúnládé Adékọ́lá tó bá wá sórí live Peller, ṣé ẹ lérò pé àwọn ènìyàn máa bó káàdì fún Peller gangan? Ó lágbára o. Kí ni èrò tiyín? Ó yá, ẹ bá wa share fídíò, kẹ́ subscribe, ẹ má gbàgbé.